Ìyẹn ló ń sọ fún wa wípé ìhùwàsí rẹ̀ bó ṣe sáré yí padà láti rí wípé òun kábàámọ̀ nǹkan tó ń ṣe, pé kò yẹ kó ń sọ nǹkan tó ń sọ yẹn. Kí ni nǹkan tó fà á tó fi lè ronú bẹ́ẹ̀ láti tètè ronú pìwàdà, láti tètè pa ìwà rẹ̀ dà? Kí ni nǹkan tó fà á? Òun ni wípé ọ̀rọ̀ náà ò ń gbénu rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tó wà lórí ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín ní òwúrọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín sí ọkàn wa. Ẹ fún wa ní okun àti agbára láti inú ọ̀rọ̀ yín wá, kí ọ̀rọ̀ yín kó lè gbilẹ̀ nínú ayé wa, kó lè rinlẹ̀ ní ọkàn wa nípasẹ̀ rẹ̀, ká sì lè rìn ní ọ̀nà tí ó wu ẹ̀yin Ọlọ́run. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín, àmín lórúkọ Jésù. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ Bíbélì wa tí à ń ṣe láti inú ìwé ìṣe àwọn àpòstélì. Ní báyìí, a ó máa fi ẹ̀kọ́ kan, a ó máa fi ṣe àlàyé orí Bíbélì kọ̀ọ̀kan títí tí a ó fi parí ẹ̀ níbi ọjọ́ 6 sí ìsìn. A ti wà ní orí 23 báyìí, ìyẹn ní orí 23. Ṣùgbọ́n ká tó lọ sínú ẹ̀kọ́ yìí, mo fẹ́ pàkíyèsí wa sí ìhà tó yẹ kí èèyàn kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ó kàn wá sọ́kàn mi bá a ṣe ń gbàdúrà, mo sì ń wò, mo sì wòye wípé ó yẹ kí n sọ fún wa díẹ̀ nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ wípé tí èèyàn bá fẹ́ dọ̀tí nípa ti ara, kò ń ṣe dandan kéèyàn máa gbára dálẹ̀ tàbí kó máa gbára yílẹ̀ tàbí kó lọ sínú ẹrọ̀fọ̀ tàbí àbàtà àti gbogbo nǹkan bẹ́ẹ̀ àti gbogbo nǹkan èérí bẹ́ẹ̀ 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 lọ. Kò di dandan gbà téèyàn bá tó ṣe gbogbo yẹn. Nǹkan téèyàn ó kàn ṣe náà ni pé èèyàn ò ní wẹ̀, èèyàn ò ní fọnú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Téèyàn bá ti ta kété sí àwọn nǹkan tó lè fọ̀ èèyàn mọ́, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ náà ni wípé èèyàn ó dọ̀tí. Kí ni nǹkan tí mò ń sọ? Ó ní ìhà tó èèyàn ń kọ sí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ mọ nǹkan tó ń wẹ̀ wá mọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run ló ń wẹ̀ wá mọ́. Nítorí náà, tá a bá ti bìkítà fún kíka ọ̀rọ̀ Ọlọ́run, ṣíṣe àṣàrò nínú Ọlọ́run àti rírìn nínú rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé a nílò láti pinnu láti gbé ìgbésẹ̀ wípé a fẹ́ tẹ̀lé nǹkan ti ayé yìí. A kàn rí pé à ń tẹ̀lé nǹkan ti ayé yìí ni. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ fún wa nínú ìwé Róòmù orí 12. Ó ní pé kí a di titun nínú èrò wa. Ó ní kí a di titun nínú èrò wa. Ẹ mọ̀ pé nǹkan tí ó máa ń jẹyọ nínú ìhùwàsí ènìyàn, èrò ènìyàn náà ló máa ń di ìhùwàsí. Òun ló èrò ìyẹn ní ìrònú èèyàn. Tá bá pé èrò ìyẹn ní ìrònú ènìyàn, ìrònú ènìyàn náà ló máa ń di ọ̀rọ̀ téèyàn ń sọ jáde. Ìrònú ènìyàn náà ló máa ń di ìhùwàsí téèyàn, ìwà téèyàn ń hù. Nítorí náà, tí a bá fẹ́, téèyàn bá fẹ́ káyé ẹ̀ ò yí padà, kò ń ṣe ọ̀rọ̀ téèyàn ń sọ àti ìwà téèyàn ń sọ lèèyàn ò kọ́kọ́ dojúkọ wípé nǹkan báyìí ó yẹ kí n yí padà. Nǹkan tó yẹ kéèyàn ó yí padà ní nǹkan tó ń wọnú èèyàn lọ. Nítorí pé nǹkan tó ń wọnú èèyàn lọ yẹn, nínú rẹ̀ ní èrò tí ń jáde. Nǹkan tí Jésù Olúwa sì sọ fún wa nìyẹn. Ó ní pé láti inú ó ní gbogbo àwọn ìwà búburú ló ti ń jáde. Àwọn ìwà rere tá a fẹ́ hù náà, níbo náà ni ó ti jáde? Láti inú yẹn náà ni ó ti jáde. Ìyẹn ni wípé nǹkan tá a bá fi sínú wa, òun náà ni nǹkan tí ó jáde. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká wá lọ sínú ẹ̀kọ́ tí àwọn kókó ẹ̀kọ́ tí mo fẹ́ pàkíyèsí wa sí nínú ẹsẹ̀ 23 yẹn ní ìwé ìṣe àwọn àpọ́stélì. Ẹ jẹ́ á lọ síbẹ̀ ká lọ ka ẹsẹ̀ kìíní, yẹn ní orí 23, ẹsẹ̀ kìíní láti títí dé ìkarùn-ún. Ó ní nígbà tí Paul sì tẹjúmọ́ ìgbìmọ̀, ó ní, ará, èmi tí ń fi gbogbo ẹ̀rí ọkàn rere lo ayé mi níwájú Ọlọ́run títí fi di òní yìí. Ananiah olórí àlùfáà sì pàṣẹ fún àwọn tí ó dúró tì í pé kí ó gún un lé ẹnu. Nígbà náà ni Paul wí fún un pé, Ọlọ́run yóò lù ọ́, ìwọ ògiri tí a kùn ní ẹfun. Ìwọ jókòó láti dájọ́ mi ní gẹ́gẹ́ bí òfin. Ìwọ sì pé kí a lù mí lòdì sí òfin. Àwọn tí ó dúró tì í wípé, olórí àlùfáà Ọlọ́run ni ìwọ ń gàn. Paul sì wípé, ará, èmi kò mọ̀ pé olórí àlùfáà ni, nítorí a ti kọ pé ìwọ kò gbọdọ̀ sọ̀rọ̀ olórí àwọn ènìyàn rẹ ní búburú. Hallelujah. A ó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ò ní wípé Paul wà níwájú ìgbìmọ̀.
Nítorí pé wọ́n ti mú un, wọ́n ń ṣe inúnibíni sí i, wọ́n tiẹ̀ fẹ́ pa gan ni. Ṣùgbọ́n wọ́n mú wá síwájú àwọn ìgbìmọ̀ láti wá sọ tẹnu ẹ̀, láti wá ṣàlàyé nǹkan tó ń ṣe. Bó sì fẹ́ bẹ̀rẹ̀ sí í ṣàlàyé, bẹ́ẹ̀ ni olórí àlùfáà tó jókòó ńbẹ̀, ó sọ fún èèyàn kan tó wà lẹ́gbẹ̀ẹ́ Pọ́ọ̀lù, ó yá, ó ní gbá lẹ́nu. Ló bá gbá lẹ́nu. Bó ṣe gbá lẹ́nu ni Pọ́ọ̀lù wá sọ̀rọ̀ òdì sí olórí àlùfáà yẹn wípé, a ìwọ ẹni báyìí báyìí, ìwọ ń sọ pé kí wọ́n gbá mi lẹ́nu lòdì sí òfin, òfin ò sọ bẹ́ẹ̀. Ó ṣàbẹ̀rẹ̀ sí í bínú. Lèèyàn kan wá sọ fún Pọ́ọ̀lù wípé, ẹni tó ń gàn yìí, ẹni tó ń sọ̀rọ̀ sí yìí, ǹjẹ́ ó mọ̀ pé olórí àlùfáà ni? Lóòótọ́ olórí àlùfáà yẹn náà ò hùwà bí olórí àlùfáà. Ó wá ní ǹjẹ́ ó mọ̀ pé olórí àlùfáà ni? Ní kíákíá ni Pọ́ọ̀lù sọ pé, mi ò mọ̀ pé olórí àlùfáà ni ló jẹ́ kí n sọ nǹkan tí mo sọ yẹn o, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ìwọ kò gbọ́dọ̀ gan olórí àwọn ènìyàn rẹ. Ẹ̀kọ́ pàtàkì wà tó yẹ ká kọ́ nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ jẹ́ nǹkan kan fún wa sọ pé ìhùwàsí Pọ́ọ̀lù nínú ibi tá a kà yẹn, ó fi ipa tó yẹ kí ọ̀rọ̀ Ọlọ́run kó nínú ayé onígbàgbọ́ hàn. A gbọ́dọ̀ gba ọ̀rọ̀ náà láàyè láti tún wa ṣe, pàápàá tí a bá ṣe àṣìṣe gẹ́gẹ́ bí Pọ́ọ̀lù nínú ibi kíkà yìí. Ẹ ó rí i pé nǹkan tí Pọ́ọ̀lù ṣe níbi tá a kà yẹn, ọ̀pọ̀lọpọ̀ lè sọ pé ṣe bí wọ́n gbà lẹ́nu ló jẹ́ kó sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú nǹkan tí Pọ́ọ̀lù tọ́ka sí, Pọ́ọ̀lù tọ́ka sí ìwé Ẹ́kísódù orí 23 ẹsẹ̀ 5. Níbi tí Pọ́ọ̀lù tọ́ka sí yẹn, ó fi hàn wípé nǹkan tí Pọ́ọ̀lù ṣe, ọ̀rọ̀ tí Pọ́ọ̀lù sọ, ó jẹ́ ọ̀rọ̀ tó tako ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà, ẹ̀kọ́ tá a lè rí kọ́ńbẹ̀ yẹn ò ní wípé lóòótọ́ nǹkan tí wọ́n ṣe dùn Pọ́ọ̀lù, lóòótọ́ Pọ́ọ̀lù ti sọ̀rọ̀ òdì, ṣùgbọ́n ó lo ọ̀rọ̀ Ọlọ́run èyí tó mọ̀. A ó rí i pé Pọ́ọ̀lù òdèdè sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, lẹ́yìn ìgbà tẹ́ tí wàá sọ fún mi wípé olórí àlùfáà lẹ́nu yẹn báyìí, ẹ jẹ́ kí n sáré lọ ka Bíbélì tàbí kí n sáré lọ ka ìwé òfin láti wo nǹkan tí Bíbélì sọ nípa nǹkan yìí. Rárá, ọ̀rọ̀ tó ti ń gbénú Pọ́ọ̀lù ni nǹkan tó jáde yẹn. Nígbà tó sọ wípé nítorí pé a ti kọ́ pé ìwọ kò gbọdọ̀ gan olórí àwọn ènìyàn rẹ, ìyẹn ló ń sọ fún wa wípé ìhùwàsí rẹ̀ bó ṣe sáré yí padà láti rí wípé òun kábàámọ̀ nǹkan tó ń ṣe, pé kò yẹ kó ń sọ nǹkan tó ń sọ yẹn. Kí ni nǹkan tó fà á tó fi lè ronú bẹ́ẹ̀ láti tètè ronú pìwàdà, láti tètè pa ìwà rẹ̀ dà? Kí ni nǹkan tó fà á? Òun ni wípé ọ̀rọ̀ náà ò ń gbénu rẹ̀. Kò dédé lọ sọ wípé jẹ́ kí n sáré lọ kà á. Rárá, ọ̀rọ̀ yẹn ti wà nínú ẹ̀. Ó mọ ẹsẹ̀ Bíbélì tó ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní àkókò yẹn àti nǹkan tó yẹ kó ń tẹ̀lé, ó mọ̀. Nítorí náà ló fi tètè ronú pìwàdà. Nígbà tá a bá tẹ̀síwájú nú ìwé yìí, àwọn ibì kan wà tí mo fẹ́ ṣàlàyé fún wa nípa ọ̀nà téèyàn ń gbà láti ronú pìwàdà. Ẹnìkan béèrè ìbéèrè kan ní bí ọjọ́ mélòó kan ní ìsìn. Ó ní pé ẹ sọ fún wa nípa bí èèyàn ṣe ń yí ìwà rẹ̀ padà. Ìgbà yẹn a sọ nípa irú òdodo méjì. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan táwọn èèyàn sábà máa ń dájú lé òun náà ni ìhùwàsí bí ìwà wọn ó ṣe yí padà àti bí ó ṣe yẹ kí ìwà ẹlòmíì ò yí padà. Nítorí náà, nínú ìbéèrè ẹni yẹn sọ, ó ní wípé kí a sọ fún òun bí ìwà ènìyàn ṣe lè yí padà. Ó ní ara nǹkan tá a bẹ̀rẹ̀ sí í sọ yìí wípé ọ̀rọ̀ Ọlọ́run ló ń yí èèyàn padà. Ọ̀rọ̀ Ọlọ́run téèyàn ti jẹ sínú, téèyàn ti jẹ tẹ́lẹ̀ ẹ̀kàn, nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run, nípa gbígbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá a ṣe ń gbọ́ yìí, nípa ṣíṣe àṣàrò nínú rẹ̀, òun ni ó lè jẹyọ nínú ìhùwàsí ènìyàn. Ṣé ẹ rí, tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá ti máa jẹyọ nínú ìhùwàsí ènìyàn ní ọ̀nà tó jẹ́ pé àti ẹ̀ní tẹ̀sẹ̀ ṣẹ̀ṣẹ̀ lọ kà á, á jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò tí ì máa gbinú wa nìyẹn. A ó rí i pé nínú ibi tá a kà yìí, nǹkan tá a fẹ́ fi yé wa nínú ibi tá a kà yìí òun ni wípé ọ̀rọ̀ yẹn ń gbé inú Pọ́ọ̀lù débi wípé kíákíá nígbà tó ṣe àṣìṣe, ó tètè padà sójú ọ̀nà nítorí pé ó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti tún ìgbésí ayé ara rẹ̀ ṣe. Sẹ́wọ̀n pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé nǹkan tí wọ́n máa ń ṣe òun ni wípé wọ́n á ní pé èmi yàtọ̀ nítorí pé màá sọ tinú mi, nítorí pé ó ní irú ìwà tọ́lọ́run dá mọ́ mi, ó sì ní bí èmi ṣe máa ń bínú. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á ní "I have my own emotions." Ṣùgbọ́n nǹkan tí ó yẹ ká ṣe gẹ́gẹ́ bí onígbàgbọ́ òun ni wípé Ká gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti ṣàkóso èrò wa, láti yí wa padà, láti sọ wá di ẹlòmíràn. Nítorí pé pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Pàtàkì ọ̀rọ̀ Ọlọ́run kò ń ṣe kó lè fi wá sílẹ̀ bí wọ́n ṣe bí wa, tàbí bá a ṣe rò pa rí, tàbí àwọn ìhùwàsí tá a rò pa jogún láti inú mọ̀lẹ́bí wa àtàwọn tán bí wa. Kò ń ṣe nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run ń ṣe nìyẹn. Ọlọ́run ò kì í fi wá sílẹ̀ láti tẹ̀síwájú nírú nǹkan bẹ́ẹ̀. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run fi yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ ìwúrí yòókù tí a máa ń gbọ́ káàkiri lágbàáyé nìyẹn. Wọn ò lágbára. Agbára ọ̀rọ̀ Ọlọ́run ó wà nínú wípé ó lè yí èèyàn padà. Hallelujah. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ̀kọ́ mìíràn wà tó tún yẹ ká kọ́ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 23 yẹn ní orí 23 yẹn. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kẹfà. Ẹsẹ̀ kẹfà, ó ní pé ṣùgbọ́n nígbà tí Paul ṣàkíyèsí pé apá kan jẹ́ Sàdùsí, apá kan sì jẹ́ Farisí, ó kígbe ní ìgbìmọ̀ pé, ará, Farisí lè èmi, ọmọ Farisí, nítorí ìrètí àti àjíǹde òkú lè a ṣe ń bá mi wíjọ́. Hallelujah. A ó rí i pé níbẹ̀ yẹn nǹkan kan tó ṣẹlẹ̀ ó ní pé nígbà tí wọ́n ti sọ fún àwọn èèyàn pé kí wọ́n gbá Pọ́ọ̀lù lẹ́nu, tó ti wòye wípé wọn ò ní fẹ́ tẹ́tí láti gbọ́ nǹkan tí òun sọ, yẹn ni pé wọn ò ní farabalẹ̀ láti gbọ́ ìdáhùn òun. Nǹkan tó ṣe òun náà ni wípé ó gba ọgbọ́n Ọlọ́run láàyè láti jẹyọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wòye wípé àwọn kan wà láàrin wọn tán jẹ́ Farisí, àwọn kan wà láàrin wọn tí wọ́n jẹ́ Sadusi. Láàrin àwọn ìgbìmọ̀ yẹn, kí ni ìyàtọ̀ láàrin àwọn Farisí àti Sadusi? Ìyàtọ̀ láàrin àwọn méjèèjì ni pé àwọn Farisí gbàgbọ́ wípé nǹkan kan wà tó ń jẹ́ ẹ̀mí, àwọn gbàgbọ́ nínú àjíǹde òkú náà. Ṣùgbọ́n àwọn Sadusi wọn ò gba gbogbo àwọn nǹkan yẹn gbọ́. Ṣùgbọ́n nǹkan tó so wọ́n papọ̀ ni pé àwọn méjèèjì wọ́n ń ṣe inúnibíni sí Pọ́ọ̀lù. Nítorí náà ọgbọ́n tí Ọlọ́run fún Pọ́ọ̀lù ó ní láti lè pín wọn níyà nípa sísọ̀rọ̀ nípa nǹkan tó jẹ́ wípé yóò pín wọn níyà tí wọ́n fi máa bára wọn jiyàn. Ó wá sọ wípé, ó ní pé Farisí lòun o, ó ní ọmọ Farisí, ó ní pé ọmọ Farisí sì lòun jẹ́. Ó wá sọ wípé nítorí àjíǹde òkú òun ní nǹkan tó jẹ́ wípé a fi mú òun wá síwájú ìdájọ́ báyìí. Kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Ó ní wípé àwọn tí wọ́n gbàgbọ́ nínú àjíǹde òkú wọ́n ó bẹ̀rẹ̀ sí í gbèsè lẹ́yìn pé ẹni tá à ń sọ yìí kò tiẹ̀ sí nǹkan kan tó ṣe. Àwọn míì á sọ pé rárá o, wípé irú èèyàn búburú báyìí ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á wo nǹkan tí ó ṣẹlẹ̀, nítorí pé kókó kan wà tí mo fẹ́ fàyọ ńbẹ̀. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ keje. Ó ní pé nígbà tí ó sì wí èyí, ìyapa dé láàrin àwọn Farisí àti àwọn Sadusi. Àjọ sì pín sí méjì, nítorí tí àwọn Sadusi wípé kò sí àjíǹde tàbí áńgẹ́lì tàbí ẹ̀mí, ṣùgbọ́n àwọn Farisí jẹ́wọ́ méjèèjì. Nítorí náà ọgbọ́n Ọlọ́run ló ṣẹlẹ̀ níbẹ̀ yẹn. Ṣùgbọ́n ká tó kọjá níbẹ̀ yẹn, mo fẹ́ ká ṣàgbéyẹ̀wò ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù tó fi dojúkọ inúnibíni. Kí tiẹ̀ ló fà á tí Pọ́ọ̀lù tó fi dojúkọ inúnibíni? A sọ pé Pọ́ọ̀lù wà nínú inúnibíni. Èyí kì í ṣe àjèjì fún onígbàgbọ́, ìyẹn ni pé kò ń ṣàjèjì wípé onígbàgbọ́ wà nínú inúnibíni. Ṣùgbọ́n ìdí ẹ̀ tó fi wà nínú inúnibíni ó ṣe pàtàkì. Kí ló dé? Nítorí àjíǹde Kristi. Tabaka ẹsẹ̀ kẹfà yẹn, ó ní pé ṣùgbọ́n nígbà tí Pọ́ọ̀lù ṣàkíyèsí pé apá kan wọn jẹ́ Sadusi, apá kan sì jẹ́ Farisí, ó kígbe ní ìgbìmọ̀ pé, ará, Farisí ni èmi, ọmọ Farisí. Nítorí ibi tí mo fẹ́ ká tẹnumọ́ jù nìyẹn o, ẹ tẹnumọ́, ẹ jẹ́ ká tẹnumọ́ bẹ̀ yẹn. Nítorí ìrètí àti àjíǹde òkú ni a ṣe bá mi wíjọ́. Nítorí náà kí ni ìdí ẹ̀ tí wọ́n fi bá wíjọ́? Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi mú wá síwájú ìgbìmọ̀? Kí ni ìdí ẹ̀ tí wọ́n fi ṣe inúnibíni sí? Nítorí àjíǹde Kristi. Ìyẹn ni wípé nǹkan tó ṣe pàtàkì jù nínú ìwàásù rẹ̀, débi wípé nǹkan tó jẹ́ pé àwọn torí ẹ̀ mú wá síwájú ìgbìmọ̀, ó ní àjíǹde òkú. Kí lèyí kọ́ wa? A sọ pé èyí ń sọ nípa pàtàkì àjíǹde òkú nínú ìhìnrere Kristi. Ẹ̀kọ́ kan wà tó jẹ́ pé màá sì sọ dáadáa nípa ẹ̀ka tó parí ìwé Ìṣe àwọn Àpọ́stélì, tí màá ṣàlàyé dáadáa nípa àjíǹde òkú, wípé kí ni pàtàkì àjíǹde òkú gan nínú ìwàásù ìhìnrere Kristi. Ìwé Kọ́ríńtìn kìíní orí 15 yẹn ní orí 15 ẹsẹ̀ 13, ó ní ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Ẹ̀ka ẹsẹ̀ tó tẹ̀lé, bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, Asán sì ni ìgbàgbọ́ yín pẹ̀lú. Nítorí náà ó ní pé tí ò bá sí nǹkan tó ń jẹ́ àjíǹde òkú, ó ní pé a jẹ́ pé Kristi ò jíǹde nìyẹn. Tí Kristi ò bá jíǹde, ó sọ pé asán ní ìgbàgbọ́ wa. Nítorí náà a jẹ́ pé àjíǹde òkú ṣe pàtàkì nínú ìwàásù ìrere Kristi. Gẹ́gẹ́ bí mo sọ fún wa wípé ní ẹ̀kọ́ kan ń bọ̀ tó jẹ́ pé a ó ṣàlàyé, a ó farabalẹ̀ láti ṣàlàyé àjíǹde òkú. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé kò sí nǹkan tó ń jẹ́ ìrere Kristi téèyàn bá wàásù ìrere Kristi tí yóò sọ nípa àjíǹde òkú. Ìyẹn ni pé ó ní ìpìlẹ̀, ó ní gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ó ń sì ní nǹkan tó yẹ kéèyàn ó gbàgbọ́ débi pé a ó lè sọ wípé onígbàgbọ́ lélẹ̀. Nítorí pé téèyàn ò bá gbàgbọ́ pé Jésù jíǹde, irú ẹni bẹ́ẹ̀ kò ń ṣe Kìrìsìtẹ́nì. A ní láti bi ara wa léèrè nípa ohun tó fa inúnibíni fún wa táwa náà bá ń tojúkọ inúnibíni. Nítorí pé nǹkan tó fa inúnibíni fún Pọ́ọ̀lù níbí báyìí òun ni wípé ó jẹ́ olóòótọ́ sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run èyí tó sọ nípa àjíǹde Kristi. Nítorí náà àwa náà máa ń sọ pé torí tá a bá ń sọ̀rọ̀ nípa inúnibíni ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ wa la sọ pé nínú ìjọ wa, tẹ́ bá mọ nǹkan tẹ́ ń fojú mi rí, tàbí ní agbègbè wa, tàbí níbi iṣẹ́ mi, tẹ́ bá mọ nǹkan tẹ́ ń fojú mi rí, yóò yà yín lẹ́nu o. Èmi náà ń dojúkọ inúnibíni, ṣùgbọ́n kí ni díẹ̀ tá a fi ń dojúkọ inúnibíni? Ṣé nítorí wípé a jẹ́ olóòótọ́ sí ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ tó yè kooro ni, àbí nítorí ìhùwàsí tàwa gan ni? Tí ẹ̀pẹ́ lómi wà tó jẹ́ pé torí àwọn ìwà tó ń hù ló fà á tó fi ń dojúkọ àwọn nǹkan tó ń dojúkọ. A mọ̀ pé ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì, tó jẹ́ pé àwọn mìíràn lè ṣe inúnibíni sí wa tó sì jẹ́ pé kò ń ṣe nítorí pé a ṣe nǹkan tí ó burú. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ pé ìdí ẹ̀ tí ẹlòmíràn tó fi ń dojúkọ nǹkan tó dojúkọ ó ní wípé kò lo ọgbọ́n pẹ̀lú àwọn ènìyàn, kò rìn nínú ọgbọ́n pẹ̀lú àwọn ènìyàn, tàbí kó jẹ́ pé ìwà tó ń gan burú ń gbà mí. Ṣùgbọ́n níbí báyìí nǹkan tá a rí pé ìdí ẹ̀ tí Pọ́ọ̀lù fi dojúkọ inúnibíni ó ní wípé nítorí pé ó jẹ́ olóòótọ́ sí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó yè kooro, èyí tó ní í ṣe pẹ̀lú ikú àtàjíǹde Kristi. Nítorí náà tá a bá fẹ́ sọ wípé àwọn àpọ́stélì wọ́n dojúkọ inúnibíni tá a sì fẹ́ fi wọ́n ṣe àwòkọ́ṣe, a gbọ́dọ̀ bi ara wa léèrè pé ṣé nǹkan tí wọ́n ń wàásù làwa náà ń wàásù, àti pé ṣé ìdí ẹ̀ tí àwọn ènìyàn fi kórìíra wa nìyẹn. Ẹ jẹ́ wo ìwé Pétérù kìíní fún àpẹẹrẹ lórí eléyìí. Ìwé Pétérù kìíní, Pétérù kìíní orí kejì ẹsẹ̀ 19, ìyẹn ni ẹsẹ̀ 19, orí 2 ẹsẹ̀ 19. Ó ní pé nítorí pé èyí ni ìtẹ́wọ́gbà bí ènìyàn bá fi orí ti ìbànújẹ́ tí ó sì ń jìyà láìtọ́ nítorí ọkàn rere sí Ọlọ́run. Ó ní pé tó ń jìyà láìtọ́ nítorí ọkàn rere sí Ọlọ́run. Ó ní pé eléyìí ṣe kí ni o, ó ṣe ìtẹ́wọ́gbà sí Ọlọ́run. Ẹ jẹ́ wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní wípé nítorí ògo kí ni ó jẹ́ nígbà tí ẹ bá ṣẹ̀ tí a sì lù yín, bí ẹ bá fi sùúrù gbà á. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin bá ń ṣe rere tí ẹ sì ń jìyà, bí ẹ̀yin bá fi sùúrù gbà á, èyí ni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Eléyìí ló ń sọ fún wa pé tó bá yẹ pé torí ìwà búburú tá a hù ni a fi ń àdojúkọ inúnibíni làwọn èèyàn fi kórìíra wa, èkó nítẹ̀wọ́gbà níwájú Ọlọ́run. Ṣùgbọ́n tó bá yẹ pé nítorí pé a jẹ́ ẹni tó ń wàásù ìrere Kristi, tá a sì jẹ́ olóòótọ́ sí nǹkan yẹn, ó ní a fi ń dojúkọ ìkórìíra àti inúnibíni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ àwọn ènìyàn. Ìyẹn ń sọ fún wa wípé inú Ọlọ́run dùn sí. Ìyẹn ni pé irú ìyà bẹ́ẹ̀ tá a bá jẹ, ó ní ìtẹ́wọ́gbà lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ó lè san èrè, yóò lè fún wa lérè lórí ìyẹn nítorí nǹkan tá a jìyà fún. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ lórí kókó yẹn ò ní pé kò tó wípé èèyàn jìyà fún nǹkan tàbí pé bóyá a ṣe inúnibíni sí wa. Ìdí ẹ̀ tá a fi ṣe inúnibíni sí wa ní nǹkan tó ṣe pàtàkì.